Àwọn ènìyàn pàtàkì, ọ̀rẹ́, ẹbí àti àwọn afẹ́nifẹ́re kórajọpọ̀ níbi ayẹyẹ ilé ìtura Grand Inn láti ṣe ayẹyẹ ọjọ́ ìbí 80 ọdún Alhaja Ganiyat Olúbùkọ́lá Àríyọ̀ àti fífi jẹ oyè Ìyá Àdínì tuntun ti ẹgbẹ́ Ansarudeen ti orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka Ìjẹ̀bú-Òde. Oore-ọ̀fẹ́ Ògúnṣọlá jábọ̀ ìròyìn àwọn iṣẹ́ ìtẹ̀síwájú àti ipa rere tí Alhaja Ganiyat Àríyọ̀ ti kó lágbègbè rẹ̀. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Àjọyọ̀ ọjọ́ ìbí 80 ọdún Alhaja Ganiyat Olúbùkọ́lá Àríyọ̀ jẹ́ àkójọ tó kún fún ayọ̀ àti ìdùnnú gẹ́gẹ́ bí wọ́n ṣe fi jẹ oyè Ọ̀tún Ìyá Àdínì ti ẹgbẹ́ Ansarudeen ẹ̀ka Ìjẹ̀bú-Òde. Àjọyọ̀ náà kún fún àwọn ènìyàn pàtàkì pẹ̀lú Gbẹ̀gàndé ti Ọ̀sọ̀sà, Dókítà Adéoyè Alátìṣe, Ọ̀túnba Òkèńlá àti àwọn àlejò ọlọ́lá mìíràn. Àjọyọ̀ náà bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà ìdúpẹ́ àti ayẹyẹ ìfinijoyè sì tẹ̀lé, níbi tí Imam Abdulquadri Bọ̀rọ̀kìnní ti ránṣẹ́ pẹ̀lú ìhìnrere àti ìkìlọ̀ pé kí ẹni tí a bùkún àti gbogbo àwọn olùkópa máa lo àkókò ayé wọn láti fi sin Ọlọ́run àti ṣe rere. Àwọn aṣáájú ẹgbẹ́ Ansarudeen ti ẹ̀ka Ìjẹ̀bú-Òde sì buwọ́ lu ìwé ẹ̀rí ìfinijoyè náà.
Dr. Monsuru. Ọmọ bàbá Sílùdí. Bàbá Làwálì.
Àjọyọ̀ náà tẹ̀síwájú pẹ̀lú orin ayọ̀ níbi tí alága ayẹyẹ Barrister Gbénga Adéìyẹ ti dúpẹ́ tí ó sì yin Alhaja Ganiyat Àríyọ̀ gẹ́gẹ́ bí obìnrin onírẹ̀lẹ̀, olóòótọ́ àti ẹni tó lawọ́ tí ó nífẹ̀ẹ́ ẹbí àti àwùjọ jẹ́ pàtàkì sí. Àwọn ọmọ àti àwọn ọmọ-ọmọ rẹ̀ pẹ̀lú àlejò mìíràn tún gbé oríyìn fún un. Wọ́n ní Alhaja Àríyọ̀ jẹ́ àpẹẹrẹ ìtẹ́lọ́rùn, ìrètí àti ìfẹ́ nínú àwùjọ.
Ìyá mi èèyàn gidi, èèyàn pàtàkì láwùjọ. Wọ́n dẹ̀ kọ́ wa, ìyá tó máa kọ́ ọ̀yọ́ tí èèyàn máa gbẹ̀kọ́, because even tá a bá mú àwọn ọmọ mẹ́ta tán bí kúrò, ìyá mi ṣe abiyamọ fún àwọn ọmọ tó pọ̀ tí yóò ṣe ọmọ tán bí, wọ́n máa àwọn ọmọ mọ́ra.
Akíkanjú obìnrin ni wọ́n strong. Tó máa sọ pé àwọn máa ṣe nǹkan, wọn á ṣe. Wọn ò kí ń give up easily.
Wọ́n jẹ́ ẹni tí wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run púpọ̀. Wọ́n gbà fọlọ́run, èèyàn Ọlọ́run ni wọ́n. Wọ́n dẹ̀ lẹ́sìn, wọ́n sin Ọlọ́run dáadáa.
Ó dùn mọ́ wa nú pé a wà ń bí lẹ́nìí torí màmá olóríire tó bímọ re. Ọlọ́run kó dẹ̀ túbọ̀ àwọn ọmọ tiwọn náà kán dàgbà kán ṣoríire.
Alhaja Ganiya Olúbùkọ́lá Àríyọ̀ dúpẹ́ gidigidi fún àwọn tó wá bá a yọ̀. Ó sọ pé ìtẹ́lọ́rùn pẹ̀lú ìfẹ́ tó fi gba ipò tuntun gẹ́gẹ́ bí Ọ̀tún Ìyá Àdínì, ó ṣèlérí pé yóò máa tẹ̀síwájú pẹ̀lú ìfẹ́ nínú iṣẹ́ ìjọsìn. Ní ìparí, Alhaja Àríyọ̀ pẹ̀lú ẹbí, ọ̀rẹ́ àti àwọn afẹ́nifẹ́re rẹ̀ jó ijó ayọ̀ pẹ̀lú orin adùn tó kún fún ìbùkún. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ayọ̀mídé Ògúnkànmí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.